Sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Yorùbá bọ̀ wọ́n ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kọ́nà. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àlàyé àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Mohammed Idris, ló ti fi ń dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé gbogbo ọ̀wọ́n gógó yìí yóò tó di ohun ìgbàgbé tó bá máa fi tó ọdún kan sí àkókò tá a wà yìí. Mínísítà náà ló ṣojú fún ààrẹ níbi ìdánilẹ́kọ̀ọ́ ògbóǹtarìgì òǹkọ̀wé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, tó sì ń sọ gbogbo ìlépa èyí tí ààrẹ Bọ́lá Tinubu ń gbé láti mú gbogbo ìlérí èyí tó ṣe nígbà ìpolongo ìbò ṣẹ, tó sì tún ń bẹ̀bẹ̀ fún sùúrù àti ìfaradà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, igbákejì gómìnà Èkó, yẹ oníṣègùn Ọbáfẹ́mi Hamzat, ló ti mọrírì àwọn ẹgbẹ́ méjì kan lórí bí wọ́n ti pawọ́pọ̀ láti ṣe àtúnkọ́ ilé ìwòsàn gbogbogbò ti àwọn ọmọdé èyí tó wà ní ìlú Gbàgádà ní ìpínlẹ̀ Èkó. Hamzat tó jẹ́ àlejò pàtàkì níbi ìfilọ́lẹ̀ ilé ìwòsàn yìí, ó sọ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ ìlera ètò kún ojú òṣùwọ̀n yóò ti wà ní ìkàlẹ̀ fún ìtọ́jú àwọn ọmọdé wọ̀nyí àti láti ṣe ìwòsàn onírúurú àìsàn èyí tí ó wà lágọ̀ọ́ ara àwọn ọmọ wọ̀nyí, tó sì ń sọ bí eléyìí yóò ṣe mú ìdàgbàsókè tó lágbára sí ìpínlẹ̀ Èkó àti sí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gíwá ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti fi léde wípé àwọn agbófinró yóò tẹ̀síwájú láti máa pèsè ààbò tó dájú ní gbogbo ilé ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́tókun sọ èyí di mímọ̀ ní ìlú Àbújá nígbà tí wọ́n ṣe ìwúyè fún àwọn ọ̀gá ọlọ́pàá kan èyí tí wọ́n ti kẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń dáàbò bo àwọn ilé ẹ̀kọ́ gbogbo. Bẹ́ẹ̀ náà ló ń jírẹ̀bẹ̀ sí àwọn alẹ́nulọ́rọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró kí ètò tuntun yìí tó ba lè fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí ló ti ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ìtura oṣù tuntun. Adéyínká Aláṣeyọrí ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi àwòrán tó gbẹnu tọkàn síbẹ̀, tó sì ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ewu oṣù kẹta. Aláṣeyọrí kò ṣàṣe àdúrà fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé Ọlọ́run yóò fi oṣù yìí ṣe àfihàn ohun rere àti ìpele tó kàn nínú ayé wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lúmọ̀ọ́ká òṣèrékùnrin Gabriel Afọláyan ló ti ń kí ara rẹ̀ kú ayẹyẹ oríkádún tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká náà tí wọ́n sì ń kí. Gabriel Afọláyan ló ń kí ara rẹ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayẹyẹ 40 ọdún èyí tó mú òun rí nínú àlàáfíà. Lára àwọn ìlúmọ̀ọ́ká tí wọ́n kì náà ní Kúnlé Afod, Adébáyọ̀ Sàlámì, Yétúndé Bákàrè, Ẹniọlá Afeez àti àìníye wọn bẹ́ẹ̀ tí olúkúlùkù wọn tí wọ́n sì ń ṣe àdúrà ẹ̀mí gígùn fún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá bọ̀ wọ́n ní ibi kékeré la ti ń mú ọ̀lẹ jẹ, ènìyàn gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lú wo ibi kékeré tẹ́nìyàn bá ti bẹ̀rẹ̀. Èyí ọ̀rọ̀ tí ìlúmọ̀ọ́ká òṣèré Ọláyínká Solomon tó fi hàn lórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó sì ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí àwọn ènìyàn ò lè ṣàìrí nínú ìrìn àjò wọn láyé. Ọláyínká Solomon fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán àtẹ̀yìnwá sórí ayélujára rẹ̀. Ó tẹ̀síwájú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èbúté ògo tí Ọlọ́run mú òun dé, ó sì ń kí àwọn ènìyàn kú oṣù tuntun.
Ló mú mi bọ̀, wọ́n dì mí lọ́wọ́ dání, èèyàn wá sọ pé mo pẹ́ o.
Nọ́mbà ẹlẹ́ẹ̀keje, di àsìkò yìí, ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn sì ń bá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń lo ìtàkùn ayélujára, pàápàá jùlọ àwọn òṣèré àti àwọn ìlúmọ̀ọ́ká, bí ikú gbajúgbajà òṣèré Tọ́lání Quadri Oyèbámijí tí ọ̀pọ̀ mọ̀ sí Sisi Quadri ti bá gbogbo wọn lójijì. Kò fẹ́ẹ̀ sí ọ̀kan tí kò fi àwòrán àti iṣẹ́ rẹ̀ lọ́nà kan òjọ̀kan sórí ìtàkùn ayélujára wọn láti máa fi kí wípé ó dìgbà ó ṣe. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, ó dàbọ̀.